Sunday Igboho dé Kwara ní àná, ẹ wò ó, ọgbàlù ọgbàjọ, ẹ wò ó, gbogbo nǹkan ní Sunday Igboho ṣe ní Kwara. Ẹ wò ó, dùn àwọn èèyàn nínú. Ẹ wò, bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn èèyàn ti ń gbé kiri pé nígbà tí Sunday Igboho dé Kwara, ó kọ́kọ́ da àwọn ìlú ẹkùn èyí tó jẹ́ ọmọ ogun rẹ̀, ó kọ́kọ́ dá wọn sínú igbó, pé ó kọ́kọ́ wá gbogbo àwọn Fúlàní àbí àwọn èèyàn tí wọ́n jí gbé lọ.
Àwọn irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ gan ti ṣe mí ní kàyéfì, torí pé wọ́n sọ pé ó kó àwọn èèyàn lọ, ní pé ó lé àwọn Fúlàní yẹn, ó ti lé wọn lọ, pé ọdẹ àwọn èèyàn dẹ̀ sọ̀rọ̀ pa ìkọ̀kan tí èmi ò fi taratara gbàgbọ́, táyé dẹ̀ ń gbé káàkiri.
Kí nìyẹn?
Ó lé àwọn, kí ló kọ àwọn olórí àwọn Fúlàní, kí ló máa ń pọ̀?
Sọ́tánù.
Ó ní pé ó lé gbogbo àwọn Sultan of Sokoto, àwọn Sultan of kìíní kan yẹn, Sultan àwọn Kwara tó jẹ́ tàwọn Fúlàní yẹn.
Á dà fún ẹ̀kejì.
Ṣé lóòótọ́ ni àbí?
Ikọ́ ẹ náà jẹ́ kàyéfì fún mi, bẹ́ẹ̀ náà ṣe ń gbọ́ káàkiri pé Sunday Igboho ó lé àwọn sọ́tàní, àwọn sẹ́ríkì Fúlàní, ó lé wọn pa. Ẹ wò ó, ipò lé wọn kúrò ní ìlú wọn. Ẹ wò ó, bẹ́ẹ̀ ló tún da àwọn ìlú ẹkùn sínú igbó pé kí wọ́n wá gbogbo àwọn Fúlàní tó jẹ́ ajínigbé, tó jẹ́ jàǹdùkú, gbogbo àwọn ọmọ tó jí gbé, pé kí wọ́n lọ gbà wọ́n wálé. Bẹ́ẹ̀ Sunday Igboho ó ṣèyẹ lápá bẹ̀yẹn, ó tún dé ọ̀dọ̀ àwọn ọba. Ẹ wò ó, Sunday Igboho, òkè òkè ló máa máa lọ. Ẹ wò ó.
Ṣé gbogbo àwọn nǹkan tí wọ́n sọ ní pé Sunday Igboho, nǹkan tó ṣe, ṣé lóòótọ́ ń ṣe ní ìní pé tó bá tẹ̀ jẹ́ pé lóòótọ́ ló ṣe gbogbo àwọn kìíní, ìgbà wo ló máa sọ? Ṣé gọ́ọ̀mẹ̀ntì kò ní padà wàá mú lẹ́yìn tó gbà gbọ́ pé Gumi sọ yín pé kí Tinubu kó gbé Sunday Igboho, pé kò yẹ kó máa ṣe bẹ́ẹ̀? Àlẹ́ tí àwọn àgbààgbà Fúlàní náà tọ́wọ́ náà sì jáde pé nǹkan tí Sunday Igboho ń ṣe ní pé àwọn pé kó máa ṣe àwọn kìíní, ṣé nǹkan tó ń ṣe ṣó máa padà bú lọ́wọ́ ni? Àti pé gbogbo àwọn nǹkan tí Sunday Igboho ìgan ń ṣe, kí ni gain ẹ̀ ń bẹ̀? Àwọn tó ń sọ pé ẹ òun fẹ́ gain fún àwọn aráàlú, yàtọ̀ sí pé àwọn aráàlú, àwọn ìwé ẹkùn tó ń kó jọ, àwọn olóńsọ salary fún, pé kò sí ọ̀yẹ́ fẹ́ ṣe nǹkan, kó kàn lè wà, kó kàn jókòó, kó ní pé ìwọ lágbájá kan ló ṣe nǹkan bákan. So ó máa ní àwọn nǹkan kan tó máa benefit. Ṣé ó ní nǹkan kan tó ń benefit nínú tó ṣe ń lọ sí àwọn states kiri ẹ̀ ni, àbó ń ṣe tiẹ̀ fọlọ́run ni, àbó ń ṣe pé ẹ kóhun tí a ṣe ṣe nǹkan fún aráyé? Torí pé nǹkan tó ṣe gangan gangan kò jẹ́ àwọn èèyàn.
Ọ̀rọ̀ ńlá lẹ bèrè yẹn nípa apá bẹ́ẹ̀ pé ta ni Sunday Igboho ń ṣiṣẹ́ fún àti pé kí ni benefit ẹ̀ ní nǹkan tó ń ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé Sunday Igboho jẹ́ ẹni tó yẹ pé ó nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ó nífẹ̀ẹ́ Yorùbá. Olójú òdẹ̀ ní lajú ẹ̀ lẹ̀ kí tàlùbọ̀ kó wọ́. Nígbà tí Sunday Igboho rí bọ́ ń jọ́mọ kékeré lọ́tún, tó ń jọ́mọ kékeré lọ́sì, tó ń pàgbàlagbà, tó ń pa kúkúrú, tó ń polóyún. Ó yá, ẹ wo eléyìí yìí tó ṣẹlẹ̀ ní ìlú ẹ̀ ní ọjọ́ kìíní àná ní Ìgbòho, tó jẹ́ aláboyún gbé, pẹ́pẹ́ ni tó gbówó lọ, wọ́n tún pa á. Ẹbí pé gbà tí Sunday Igboho sọ pé mo fún yín ní 2 hours, ẹ gbọ́dọ̀ dá àwọn ọmọ ìlú padà wá.
Lórí ọ̀rọ̀ Àrí gbogbo nǹkan tẹ́mi máa táwọn èèyàn request fún ni pé ṣé tí Sunday Igboho ṣe ń lọ sí àwọn states kìíní, lóòótọ́ ó ti ń dínkù bó a ṣe gbọ́n pé ẹ Fúlàní wà bí kan, Fúlàní wà bí kan, àlẹ́ tí wọ́n rí wọn ní South West náà tàbí northern part, tó ń pé nígbà tí àwọn Fúlàní yẹn di wọ́n wọ́n ṣe South West sí àti pé oníkálukú ń wọ gbó, sọ pé wọ́n mú Fúlàní, wọ́n ṣe nǹkan kan ṣe títa ṣe nǹkan tí Sunday Igboho ń ṣe lọ, ṣé ó lè end ní àwọn Fúlàní ṣá, àbí pé ó kọ̀ máa ṣe tó yí ni?
Ẹ wò ó.
There was this time bí 2 days ago tí mo ka news kan tí ó sọ yín pé ìkan nínú àwọn olórí àwọn Fúlàní yẹn, ó pè Fúlàní tó wà ní Cameroon, Niger, all àwọn Ghana, all outside Africa àti tó wà láàbọ̀, pé kọ́ máa ó fẹ́ pa gbogbo àwọn èèyàn tó wà ní Nàìjíríà, tó fẹ́ lé Fúlàní nìkan. Kí ni ẹ̀yin rí sọ sí? Torí pé nígbà tí wọ́n sọ wípé tí Fúlàní bá sọ wípé, torí Haúsá la máa káwọn mọ́, Haúsá bá sọ wípé àwọn fẹ́ kó gbogbo Fúlàní wá wà dominate Nàìjíríà. Ìgbẹ́ tí ká news kan rí tí Niger àti Sokoto sọ wípé ní Nàìjíríà, Niger àti Sokoto náà ló ní ilẹ̀ jù, tó ní acres ilẹ̀ jù. Wọ́n sọ pé àwọn máa fún wọn ní states nínú so irú nǹkan bẹ́ẹ̀ tí wọ́n lè Tí àwọn Fúlàní yìí tí wọ́n ṣe Nàìjíríà, tí wọ́n migrate lọ wá láti wá sọ pé máa fún wọn nílẹ̀, kí àwọn Yorùbá ń sìn Káwọn Yorùbá ń sìn kó wá sọ wá lọ sí káwọn Yorùbá kó lọ sí Ghana àti Kútọ̀nù, which is Benin Republic, kó wá sọ fún àwọn Benin Republic pé àwọn náà fẹ́ kó àwọn Benin Republic pé kọ́wọn náà máa bọ̀ ní Nàìjíríà, pé kí gọ́ọ̀mẹ̀ntì máa sọ.
Lọ ti ṣerú ẹ̀.
Ṣé ó mọ́pọlọ wá ní
Kò tiẹ̀ mọ́pọlọ wá rárá, kò mọ́pọlọ wá rárá. Mo èmi mi ì fi taratara, mi ì tiẹ̀ fara sí, mi ì fara sí rárá. Ìyẹn kò mọ́pọlọ wá. Yìí tó jẹ́ pé ẹ mọ̀ pé Sunday Igboho, ẹ̀tọ́ ó ń ja, ó ń gbá ẹ̀tọ́ fún àwọn ọmọ ènìyàn ni. Ẹ dẹ̀ mọ̀ pé Sunday Igboho jẹ́yàn kan tó yẹ pé àkàndé èèyàn ni máa kà kún, ó lágbára kíkanjú. Sunday Igboho ò ṣiṣẹ́ pé kọ́ ní kọ́ lè máa fún òun lówó àbí pé kọ́ fi mọ̀ òun. Sunday Igboho ń ṣe tiẹ̀ torí pé ó nífẹ̀ẹ́ aráàlú ẹ̀, ó nífẹ̀ẹ́ wọn lọ́pọ̀lọpọ̀. Ó dẹ̀ ń ṣe pé ah, inú ìlú yìí, inú Nàìjíríà yìí, ọjọ́ kan ọjọ́ kan àwọn ọmọ òun sì lè wá sí Nàìjíríà yìí tó yẹ pé kọ́kàn máa balẹ̀. Ẹ wò ó, Sunday Igboho ń ṣe tiẹ̀ fọlọ́run ni, kò retí owó látọ̀wọ́ anybody. Ẹ wò ó.
Ṣe rí ọ̀rọ̀ tí yóò lọ ní Nàìjíríà báyìí, ẹni tí wọ́n bá ẹ̀ lọ.
Ẹ wọ́n ti ẹ̀ gbọ́dọ̀ gbé sàríà rẹ̀ wá sí ilẹ̀ Yorùbá.
Tó jẹ́ ti Burkina Faso. President Burkina Faso.
Ẹ mo èmi náà gbọ́, mo gbọ́ kí
Sharia law, pé òun rí àwọn kan tó lọ́kọ́ Sharia law ní Saudi, pé wọ́n fẹ́ wá gbé wá sí.
Tó sọ pé òun ò fẹ́ wọn, pé kọ́ tètè máa gbé Saudi yẹn.
Sharia law, mo ní a lot of people tó sọ pé àwọn ti lọ sí Saudi, àwọn lọ UAE, pé wọn kì í ṣe Ọ̀rọ̀ nǹkan bí Sharia law lórúkọ yẹn, torí pé ó ní àwọn law tó pé monarch ni gbogbo wọn ṣe ń bẹ̀, so ó ní law tí wọ́n ń tẹ̀lé.
Sharia law.
Kò ṣe ń pé yẹn ìta yìí ṣe system of government ọ̀dọ̀ wa tó yẹ kí government by the people, for the people kìíní ni nǹkan táwọn ṣe bí báyìí, tó yẹ pé tí president bá sọ nǹkan, tí senate bá lóun ò fẹ́, tí gómìnà bá sọ nǹkan, president lè sọ pé òun ò fẹ́.
and
Àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn náà ó wà nínú àwọn nǹkan tó ń da ìlú ìlànà, àti pé àkínṣe tribe kan. Oníkálukú àti tribe àti culture àti religion.
Èyí táwọn Fúlàní ṣe yìí kò bójúmu. Èwo ní kó máa jíyàn gbé, kó máa gbáyàn Owó.
South Sudan. South Sudan náà ni nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà náà ṣẹlẹ̀ ní South Sudan táìmù tó pé South Sudan ó wà ní two geographical parts ní Africa. Part kan wà, ó wà ní North Africa, part kan wà, ó dà pé East Africa ni ó wà, no, ó dà pé South Africa ló, no, bí South àbí East Africa ṣá ni ó wà, but part southern lásán, southern lásán wà ní North Africa, so South Sudan ó dà pé ó wà ní South Africa.
Èmi ò fọwọ́ sí pé kárí bandit tó gbébọn lọ́wọ́ káwá pa fẹ́ mu láàyè o. Tàbá fọwọ́ ara abá fi wọ́n sowọ́pọ̀, ètò ìjínigbé tí wọ́n ń jí wa gbé yẹn, ó máa dópin pátápátá. Torí pé àwọn tí ń ṣajínigbé yẹn, àwọn bandit yẹn, kì í ṣe pé wọ́n dé, àwọn ọmọ ìlú kan náà ń fún wọn lọ́wọ́, àwọn kan náà ń bá wọn ṣiṣẹ́ pọ̀ tí wọ́n fi ń sọ̀ sí pẹ̀lú sẹ́yìn. Àwa fúnra wa la máa fi mú fúlà láàrin ara wa, á mójútó ra wa fúnra wa, á yẹra wa wò. God bless my brother. Tí a bá yẹra wa wò, tá a dúró tira wa, ọkàn àwọn bàbá wa balẹ̀. Ìgbà tí àwọn bàbá wa náà wà nípò tí àwa wà yìí, kò bàjẹ́ lórí wọn báyìí. Àwọn ọ̀dọ́ kan yẹn ká jẹ́ kó bàjẹ́ lórí wa, kò yẹ ká ṣe bẹ́ẹ̀. Báyìí ká fáwọn bàbá yìí lọ́kàn balẹ̀ ni àwọn là ń dà wọn láàmú. Gbogbo bandit wọnú ìlú yẹn, á lè kójú wọn fúnra wa. Àwọn bandit yẹn ò fi sìgìdì rárá. Mo fi ọlọ́tọ̀ lẹ́nu mi búra, wọn ò ní dúró. Tábàjọ fọ́ sowọ́pọ̀, tábà wọnú igbó tí wọn ò ní dúró lè wà kó kọ́lọ̀ búra. A lè sá inú ìlú wa fúnra wa tí bandit ò ní dúró rárá. Ok, bóyá ẹnu là ń jà ni, bóyá ló là ń pa yìí. Ok, mo ti dé Kwara nísìnyí.
Káàbọ̀.
Mo lè mọ̀ wípé gbogbo wa ń sìn pátápátá bá ti wà nísìn.
Dùdú lajà rẹ ti ń dẹ́rù bà wọ́n rẹ bí.
Èmi mọ̀ wípé gbogbo èmi ní baba á dé baba ńlá àti ní bẹ́ẹ̀. Kì í ṣe pé ẹjọ ẹjọ, kì í ṣe pé tí ẹjọ ẹjọ Ẹjọ, ẹ bára balẹ̀, ẹ dákun, ọmọ ìyá pariwo.
Ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́.
Tí a bá wá sí Kwara State, tí àwọn adé baba ńlá, ọlọ́ǹgá lè bínú. Gbogbo Kú yẹn, ìgbà tí mo bọ̀ láti Kogi, mo yà bẹ̀ bọ̀, á tún tún bẹ̀ dé. Ìyẹn akẹ̀yà ni eléyìí, á dé bẹ̀, á dé baba ńlá, gbogbo bí tí gómìnà wà á dé pátápátá tí o sì fẹ́ nìkan àyè dé.
Ó ti dára.
Sá Adékìtì á wọ̀ bẹ̀ torí pé ilẹ̀ baba wa níbẹ̀, ẹnìkan kò sì lè dẹ́rù bà wá bẹ̀ torí pé ìlú baba wa ní àdẹ̀fẹnusẹ́. Tẹ́ ẹ bá ní àfẹnusẹ́ ni tàbá ti ń bọ̀ fóun tó lè wà. Ẹ jọ, àwọn tí wọ́n ń bẹ nugbó, àwọn bàbá wa ní kíní kan bẹ nugbó, wọ́n ló dún màwúrú màwúrú. Kò tí ẹ̀ sí nǹkan kan nugbó, kò sí nǹkan kan nugbó. Ìbẹ̀rù Ọlọ́run ọba òun ní bẹ nugbó yẹn. Ṣùgbọ́n àwọn tó ń bẹ nugbó tó ń dẹ́rù bàbá yẹn, àwọn ò ní bẹ̀rù Ọlọ́run ọba lọ́kàn, òun ló ṣe ń ṣe bẹ́ẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run ọba tó ti wà lọ́kàn tiwa yẹn àti wá jẹ́ kí wọ́n mọ fi kó wa láyà jẹ. But now, àwa náà ṣe tán láti sọ fọlọ́n pé wọ́n lọ́n gbogbo àwọn ọ̀tá wa tó wá ń pa àwọn bàbá wa, tó ń jí wọn gbé, tó ń sin yàmà àmà pẹ̀lú wọn, Ọlọ́run bá dojú wọn bólẹ̀. Ọlọ́run wa ní sọ̀kalẹ̀ wá dojú wọn bólẹ̀ o. Àwa fúnra ara wa ní kẹ́jẹ́ kájọ fọwọ́sowọ́pọ̀ ká fi àwọn bàbá yìí lọ́kàn balẹ̀ o. Gbogbo wọn tí ọwọ́ rẹ̀ ọ̀bá mọ́ lórí ìrìn àjò bandits ní Kwara State, bóyá kọ́ mọ́ sá lọ sí Kogi o, torí pé ẹnikẹ́ni tí a bá trace, tí a bá bá owó ẹ̀ níbi ètò bandits nípínlẹ̀ Kwara ní gbogbo gómìnà bíbá yìí, á bandits wọn náà ní o. Kí Ọlọ́run bá kó ràn wá lọ́wọ́, ọba tó ní wá kó ràn wá lọ́wọ́. Bàbá wa tí a fi ṣe olórí security wa, Ìrú Ẹkùn Security Network, Ìrú Ẹkùn, Ìrú Ẹkùn, Ìrú Ẹkùn. Ẹni tó bá mọ ìtumọ̀ ifá Ìrú Ẹkùn kò ní dábàá kó fẹ́ bá wa jà. Torí pé ifá Ìrú Ẹkùn, ìlú tó bá ti dá ifá yẹn, àlàáfíà máa ń wà ń bẹ̀ ni, ọrọ̀ máa ń wọ̀lú yẹn ni, owó máa ń wọ̀lú yẹn ni, ìfọ̀kànbalẹ̀ máa ń wọ̀lú yẹn. Àwọn bàbá mi dẹ̀ ní ajá ò ní dógò ẹkùn láéláé, ó sèwọ̀ ó sèwọ̀. Bí ajá àwọn bandits bí ó ṣe wá dógò ẹkùn tiwa, èmi fẹ́ mọ̀. Èmi ẹ̀ nígbàgbọ́ wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ supporter mi lórí Ìrù Ẹkùn ní Kwara State, mo ti fi ọwọ́ gbáyà fáwọn bàbá mi yìí pé ẹ ní dójú tì mí láéláé, torí pé mo mọ̀ yìí pé ìkẹ́kọ̀ọ́ ní lóògùn kọ́mọ́ bọ̀ ọ̀nù yín láéláé. Ẹ bá ti ń lọ rí ẹ mọ̀ bọ̀ rí ni. Ìpè ìkéjò lọ́nà. Èmi ò fọwọ́ sí pé kárí bandit tó gbébọn lọ́wọ́ káwá pa àfẹ́ mu láàyè o, mi ò sí lórí wọn. Bandit tí ẹjọ́ bandit fúlà, anybody tó bá jẹ́ ẹ mọ̀ gbọ́ o, sẹ́wọ̀n yìí pé wọ́n sọ yìí pé Sunday kò ń bọ̀ Kwara wọ́n bá Fúlàní jà. Irọ́, irọ́, ẹ má sì mí gbọ́ o. Fúlàní tó bá ń gbé lùlù ẹ̀ tó ń ṣiṣẹ́ ìjẹ́jẹ́, kò sí tọ́kàn wá pẹ̀lú ẹ o. Ọmọ Nàìjíríà jọ ni wá o, ẹ má jà sí bẹ́ẹ̀ o. Wọ́n sọ pé mo jẹ́ ọmọ security Ìrù Ẹkùn, ọmọlọba Fúlàní tí ń ṣiṣẹ́ ẹ̀ lọ jẹ́jẹ́ jà o. Tọ́ ọ bá ṣe yẹn, bọ́lọ́pàá bá pè ọ́, ìní dá sí o. Bí DSS bá pè ọ́, ìní dá sí o. Ṣùgbọ́n anybody tí ó bá gbé ìbọn lọ́wọ́, tá a bá pàdé ẹnu gbó àgbà. Ohun tó bá ti lè mú ẹ gbé ìbọn wọnú ìlú wa wá, tẹ̀lé ẹ̀sàrà ìlú wa, tó kìí ṣe vigilante ìlú wa, tẹ̀sí ọdẹ ìbílẹ̀ ìlú wa, tí ẹsẹ̀ bí tó wá gbẹ̀mọ̀ wọnú ìlú wa, criminal ni ọ́. Àní gbàgbọ́ lọ́wọ́ ẹ, a máa clear ẹ ni. Sòkú de eléyìí, mo dúpẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ àwọn PGN wa, pàápàá jùlọ olórí PGN wa ní ìpínlẹ̀ Kwara. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Ẹ mọ̀ mọ́ sí ni, ẹ mọ̀ lọ, ẹ mọ̀ bọ̀ ni, ẹ ní parẹ́ láéláé. Gbogbo àwọn ọmọ tẹ bá ti ń kó lọ, wọn mọ̀ bọ̀ láyọ̀. Àwọn bàbá mi ní gbogbo ọmọ tákàrà bá kó lọ sínú epo, òun ni wọ́n kó bọ̀. Ìdí ni wípé àkàrà ó jára ẹ̀, àkàrà jára ẹ̀. Tí ẹ bá bu àkàrà sínú epo, yóò mọ wá láti wá gbogbo àwọn ọmọ rẹ̀ mọ́ra. Èyí tó bá kù bẹ́ẹ̀, á fi ìwàkà àìwà bọ́ta ni, torí pé yóò mọ ta sí, yóò mọ ta òróró yẹn Débi pé ẹ mọ̀ yọ mí lẹ̀ sọ Ọlọ́run ní jẹ́ káwọn ọmọ kú mọ́ yín lọ́wọ́ ẹ̀ ní jábọ́ láéláé. Ìgbà tí à ń bọ̀ lẹ́ẹ̀kan, ìkànnì àwọn ọmọ wa kan ó lásìlẹ̀ lórí ọ̀kadà, ó dẹ̀ ṣe léṣe. Bàbá, ẹ̀yin bàbá mi, ìgbà tá à ń bọ̀ tẹ́ni àwọn ọmọ tẹ́ni kí wọ́n á pàdé mi, ọlọ́kadà kan náà, àwọn ọmọ yẹn ó ṣubú lulẹ̀, ó dẹ̀ ṣe léṣe gan, ó pọ̀ gan. Mo fẹ́ kẹ́ bá mi mójútó, kẹ́ bá mi ṣiṣẹ́ lé lórí. Ẹ dákun bàbá, Ọlọ́run ìjọba jẹ́ fún yín. Ó ṣe léṣe gan ni o. Ẹ mi gbọ́mọ yẹn, ó ṣe léṣe gan ni, ó lè kó kẹlẹ́sẹ̀ gan bàbá tọrọkadà yẹn ó gbé ṣubú, onímọ́tò gan ó tún kọlu, ó tún torí ẹsẹ̀ lọ. Ó pọ̀ gan, Ọlọ́run jẹ́ kó bàjẹ́ fún yín. Mo fi àsìkò mo fi dúpẹ́ lọ́wọ́ yín bàbá mi, màmá mi. Ẹ má dúpẹ́, ẹ má bínú pé mo pẹ́ débi báyìí. Ṣé mo pé Ìbàdàn ni mo ti gbéra? Bàbá rẹ̀ ń bọ̀ lójú ọ̀nà, ọ̀nà yẹn ò wá òkè dáadáa. Kọ́lọ̀ ọba tó láyé kọ́ bá fi agbára bàbá Tinubu ká gbogbo ojú ọ̀nà yẹn. Wọ́n ṣe ń ṣe bọ̀ díẹ̀ díẹ̀ yẹn. Tí ẹ bá wo gbogbo ọ̀nà tí bàbá Tinubu ń ṣe ń ṣe, wọ́n cast irin sójú títì ni, wọ́n wá da concrete lé. Ọlọ́run ọba tó ní wọ́n yóò bá mi concrete gbogbo àwọn ọ̀tá wọn pa pátápátá. Ìwà ká ọ̀tọ́ lọ́jọ́ èní. Gbogbo ẹni tí ọba dẹ̀ fẹ́ join Ìrù Ẹkùn Security Network, voluntary ni wà gbowó. Ṣùgbọ́n ìjọba fi ń dá mi lójú pé ẹ yóò já sówó, yóò sì já sọ́lá. Wọ́n fún wa ní mọ́tò, wọ́n fún wa ní gbogbo nǹkan tí a mọ̀ lò. Gómìnà Kwara mọ̀ pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu òun ló pàṣẹ Ìrù Ẹkùn fún wa àdáṣe. Gómìnà mọ̀ bẹ́ẹ̀. Kọmíṣánná pólísì mọ̀ yìí pé bàbá mi Bọ́lá Ahmed Tinubu ló fún wa ní Ìrù Ẹkùn láti fi ṣe security fáwọn family wa. Ṣùgbọ́n gbogbo tẹ bá fẹ́ ṣe, ẹ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọlọ́pàá ni o. Tẹ bá rí nǹkan, bàbá wa tẹjọ́ lórí wa ń bí bàbá onígbìn, bàbá òkè onígbìn, èyí tí ẹ bá rí pé agbára yóò ká, ẹ pọ̀ ọlọ́pàá sí ni o. Tí ẹ bá fura sí bandit kan tẹ rò pé eléyìí ìrìn ẹsẹ̀ rọ̀ mọ́, tẹ́ ẹ bá bọ̀ lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ bá nǹkan ìjà lọ́wọ́ ẹ̀, ẹ mú fọlọ́pàá. Ṣé nǹkan tí mo sọ yé dáadáa bàbá? Ẹ mú fọlọ́pàá ni o. Ẹ mọ́ ṣèdájọ́ ẹ̀ fúnra yín. Ṣùgbọ́n ìtẹ́ bá ti bá bọ̀ lọ́wọ́ ẹ̀, ẹ mọ́ waste time.
Well said.
Ẹjọ ẹjọ, Ọlọ́run jọ bàjẹ́ fún yín. Ẹ bàbá wa òkè onígbìn, ẹ àwọn ní GOC wa, àwọn ni wọ́n jẹ́ olórí gbogbo Ìrù Ẹkùn wa ní Kwara State ní báyìí. Bàbá, ẹ jẹ́ káwọn yẹn bá ẹ bá pàtẹ́wọ́ fún bàbá, ẹ pàtẹ́wọ́ fún bàbá, ẹ pàtẹ́wọ́ fún bàbá. So bàbá ṣe mọ bàbá ṣe mọ máa rìnrìn yẹn sè, bàbá ló máa lead wa lọ sí gbogbo àwọn ìlú yìí ní one by one láti lè lọ mọ àwọn tí ń ṣẹlẹ̀ ń bẹ̀. Gbogbo ìlú tá a máa dé, gbogbo ibi tí àwọn bandit yẹn ti sọsẹ́, bàbá máa lead wa. Èmi náà máa pàrọ̀ aṣọ àpàṣọ gbogbo àjọ gbogbo ìlú yẹn ní one by one láti èmi lọ abẹ́rẹ́ láti sí báyìí.
Báyìí báyìí.